Yá, gbogbo ojú tó ń wò mí, mo sọ fún yín nínú fídíò tó kọjá, mo ní mo tún ní another information kan tí mo ṣe ń pile jọ tí mo fẹ́ wá mú fún yín. Ṣé information eléyìí direct gangan gangan ní sí ọba. Ẹ máa gbọ́ lẹ́nu ìyá yìí direct. Bí ìyá yìí ṣe analyse ọ̀rọ̀ yẹn, ẹ ti máa mọ̀ wípé àhá, kódà gan ká tiẹ̀ jọmọ kókó àti mọ ibi tí ọ̀rọ̀ kọjú sí. Ṣé mo pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ká tiẹ̀ jẹ́ ọmọ kókó, tẹ́ ẹ bá gbọ́ analysis ìyá yìí, ẹ máa mọ̀ wípé no, ẹni báyìí òun ló ní Liam. Èmi ò ní dárúkọ ẹ̀, èmi ò ní dárúkọ ọba yẹn, but ẹ máa gbọ́ lẹ́nu màmá yẹn fúnra rẹ̀ nígbà tó bá analyse ọ̀rọ̀ yẹn lọ, bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ tó fi dé ọ̀dọ̀ bàbá Mohbad, tó fi di pé wọ́n fẹ́ ti bàbá Mohbad mọ́lé lórí ọ̀rọ̀ Liam yìí náà. Ẹ máa gbọ́ lẹ́nu ìyá yẹn fúnra rẹ̀. Ẹ báralẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá gbọ́. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, ẹnu ìyá yẹn náà lẹ ti máa gbọ́. Ó yá, ẹ máa bá mi ká lọ.
Nǹkan lòun ní ọmọ. Ó ní ṣùgbọ́n kò lè yí àwọn ènìyàn. Ó nítorí òun bá Wùnmí sùn. Ó ní ṣùgbọ́n òun kọ́ lòun ní pé mo ní ọmọ, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad. Èmi ni mo ní ọmọ, kí lẹ fẹ́ ká ṣe?
Èmi kọ́ ni mo ní kó pa Mohbad.
Ó dẹ̀ sọ̀rọ̀ kan fún mi. Ó lóun kọ́ lòun ní ọmọ. Ó ní ṣùgbọ́n kò lè yí àwọn ènìyàn. Ó nítorí òun bá Wùnmí sùn. Ó ní ṣùgbọ́n òun kọ́ lòun ní. Ó lóun fi orí àpèrè tó ń wá òun fi búra fún mi. Ó lóun kọ́ lòun ní ọmọ yẹn.
Ṣé ń gbọ́?
Ó ní ṣùgbọ́n ṣé mo lè ṣe favour kan fún òun?
Ṣé ń gbọ́?
Kí n jẹ́ kó lọ ṣe DNA. Ó ní tí wọ́n bá ti ṣe DNA yẹn, ó ní tó bá jẹ́ kí n ṣe Mohbad ló ní ọmọ, ó ní òun á lọ ṣe DNA fún mi àti ọmọ Wùnmí yẹn. Ó wá ní òkè kábíyèsí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn rí, ẹ̀yin ò ṣe finance DNA yẹn?
Ṣé ń gbọ́?
Ó ní rárá, òun ò ní finance ẹ̀. The next thing tí mo rí ni pé ó pe bàbá Mohbad.
Ṣé ń gbọ́?
Èmi wá rò pé pípé tó pe bàbá Mohbad ni pé wọ́n pe bàbá Mohbad sí police station. Èmi rò pé ọ̀rọ̀ yẹn ló fẹ́ lọ sọ níbẹ̀. Ìgbà tó wá di wípé bóyá wọ́n ní wọ́n arrest bàbá Mohbad, wọ́n fẹ́ ti bàbá Mohbad mọ́lé, èmi tún wá pè wọ́n. Wọ́n ní bọ̀tọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ kọ́lẹ̀ ń sọ yìí náà. Èwo ni ẹ fẹ́ arrest bàbá Mohbad sí? Kí lẹ fẹ́ arrest bàbá Mohbad sí? Ẹni tọ́mọ ẹ sọnù, ẹ̀dẹ̀ tó fẹ́ arrest ẹ lọ́nà wo lẹ ṣe fẹ́ arrest ẹ?
Ó sú mi o.
Ẹ lè arrest ẹ. Tó bá pé ẹ fẹ́ arrest bàbá Mohbad, èmi máa block yín lórí fóònù mi. Mo block wọn lórí fóònù mi, mo block wọn lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo nǹkan tí mo fi bá wọn sọ̀rọ̀ láyé ni mo fi block wọn. Mo dẹ̀ wá dúró níwájú Ọlọ́run láti 2023 tí ọ̀rọ̀ yẹn ti ń gbóná, tó ti ń gbóná, tó ti ń gbóná. Tí mo bá bá Saheed Elégùṣì sọ̀rọ̀, kí n pasán láyé.
Ṣé ẹ ti gbọ́? Èmi kọ́ ni mo sọ o.
Láti 2023, èmi ni mo sọ̀rọ̀ tí wọ́n fi gbé Arífá. Èmi ni mo bá bàbá yẹn sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, mo record voice yẹn, mo send ẹ̀ sí Elégùṣì. Mo ní sẹ́yìn lẹ̀ ń sọ̀rọ̀ yìí? Ó lóun kọ́. Sẹ́yìn ni ṣé secretary yìí ni? Ó lóun kọ́. Mo ní ẹgbẹ́ bọ̀bọ̀ ẹ̀ tó bá gbẹ́ ìkọlẹ̀ pé Àrífá. Mo ní wọ́n ṣe arrest Àrífá. I will never in my life be against baba Mohbad. Mo ti sọ ọmọ ìkíní, ọmọ ìlú mi ni bàbá Mohbad. Mo sọ fún yín, ìgbà tí mo wà ní Nàìjíríà tí mo ń ṣiṣẹ́, DSS ni mí, and I know what I'm hearing. Mo mọ nǹkan tí mo ń sọ. I'm not a spy. I've been in J4M kó tó di J4 kan láti September 13, láti dábàá ti sọ pé Mohbad is dead, Mohbad is dead. Èmi ti ń tẹ̀lé bàbá Mohbad. So I am not intruder. Wọ́n máa ní kọ́dá fún bàbá Mohbad lórí kíní tí mi ò kí ń dá. I don't belong to kí ló ti ń pè é, antagonist.
Anti-justice. Anti-justice máa ń pè.
And just I stand and justice aluta continue.
Aluta continue.
Masati. I'm not against anybody. I'm not against no justice of Mohbad. I'm not against anything. So mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Gbogbo bí tẹ́ bá ti rí mi àti ètì, ẹ máa fọkàn sí wípé I'm an intruder.
Yá, ọ̀rọ̀ rẹ ti gbọ́ lẹ́nu màmá yìí.
Kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral, káwọn èèyàn tún jẹ àǹfààní ẹ̀, káwọn èèyàn gbọ́ tí màmá yìí sọ against ọba. Ṣé pé mi ò dárúkọ ọba kankan, but màmá yìí fúnra rẹ̀ ó dárúkọ ọba tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sọ̀rọ̀ Ẹlẹ́gbẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe. Ẹ bá mi subscribe. Ṣé rí níbi tí ọ̀rọ̀ yìí gbé ń lọ, níbi tí ọ̀rọ̀ yìí gbé ń lọ, tí ajere ọ̀rọ̀ yìí tó bá lọ sí mọ́ ọba yìí lórí lóòótọ́, á kó àbùkù bá gbogbo àwọn ọmọ Èkó, á kó àbùkù bá gbogbo àwọn ọmọ Èkó, á dẹ̀ kó àbùkù bá ìdílé. Oh my God, oh my, kí ló dé tó jẹ́ wípé àwọn ọba wa, àwọn ọba wa kọ̀ọ̀kan, wọ́n máa ń lọ́wọ́ sí àwọn nǹkan tí ò dá ń gbà mí? Ẹ wo bí màmá yìí ṣe analyse ọ̀rọ̀ yìí. Ó lóun ń bá ọba sọ̀rọ̀ wípé ẹlẹ́yin kọ́ lẹni Liam. Ó lọ́ba sọ wípé òun lè fi àpèrè búra sí pé òun kọ́ lòun ni Liam. Okay, kí ló dé tẹ̀ lọ ṣe DNA test? Ó lóun máa ní kí Wùnmí lọ ṣe DNA test, pé tó bá ti lè jẹ́ pé Mohbad kan ló ní ọmọ yẹn. Èmi expect wípé nígbà tí màmá yẹn sọ wípé ọba sọ pé tó bá fi lè jẹ́ pé Liam ẹ ẹ Mohbad òun kọ́ ló ní Liam, àwọn máa mọ̀ pé àwọn làwọn ní. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó bá jẹ́ wípé kò ń ṣe Mohbad ló ní Liam, àwọn tún máa wá lọ ṣe DNA fún Wùnmí àti ọmọ. Ṣe rí ibi tó bá ń direct ọ̀rọ̀ yẹn sí? Instead kan go straight pé tó bá fi lè jẹ́ pé Mohbad kan ló ní Liam o, a jẹ́ wípé ajere ọ̀rọ̀ yìí òun lórí àwọn nìyẹn o. But ọba confirm fún ìyá yìí wípé lótìtọ́ àti lódodo, àwọn bá Wùnmí lájọṣepọ̀. Wọ́n confirm ẹ̀ fún ìyá yìí pé àwọn bá Wùnmí lájọṣepọ̀. Ẹ mọ bí ẹ gbọ́ bí ìyá yìí ṣe sọ pé ọba confess bẹ́ẹ̀ fún àwọn. Ok, ìyá yìí wá lòun gba ọba nímọ̀ràn pé ẹ ṣe sponsor DNA yìí. Ó ní ọba sọ wípé no, àwọn ò ní sponsor ẹ̀, kí Wùnmí àti àwọn tó bá fẹ́ lọ ṣe kán lọ ṣe, tóun bá gbọ́ result lòun ṣe máa wá lọ ṣe tòun pẹ̀lú. Ok, fine. Ìyá ní the next thing tóun máa gbọ́, òun gbọ́ pé wọ́n invite baba Mohbad sí police station in the hope pé bóyá wọ́n fẹ́ lọ settle ọ̀rọ̀ yẹn bẹ̀. Ìyá ní nǹkan tóun tó máa gbọ́ lẹ́yìn ìgbà yẹn ni pé wọ́n fẹ́ ti bàbá Mohbad mọ́lé. Ó lóun bá tún gbé ọba láago pé, "Ah ah, ọba, ohun táwọn jọ sọ kọ́ leléyìí. Àjọsọ tí àná ló ń jọmọ mi gbẹ́nà. Ẹlẹ́ máa ní sùúrù kan ṣe DNA. Tọ́tọ́ bá ti pé jẹ́ pé kò kí ń ṣe bẹ́ẹ̀, ẹ máa lọ ṣe tọ̀dọ̀ tiyín. Òun làdéhùn àwọn wọn tá a jọ sọ. Èwo wà ní bàbá Mohbad tẹ̀ tó fẹ́ tì mọ́lé?" Bóyá ọba fárígá pé àníṣe àfikún ti bàbá Mohbad mọ́lé. Ó gbà ẹni tó ṣe pàdánù ọmọ, tó lù sí ọmọ, tẹ́ ẹ tún lẹ́ fẹ́ tì mọ́lé, níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ṣé bàbá ló yẹ kẹ́ ẹ tì mọ́lé ni? Òkè, kí lẹ̀ ṣe bàbá nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí lẹ̀ ṣe bàbá? Ẹ jẹ́ ìjóná. Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ jọ, kí ni ẹ̀ṣẹ̀ bàbá nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọmọ bàbá ló ní encounter pẹ̀lú ìyàwó ẹ̀, ìyẹn Mohbad ló lẹ́ encounter pẹ̀lú Wùnmí pé ọmọ tó gbé wá fún mi kò kí ń ṣe ọmọ mi. Tó bá ti jẹ́ pé Mohbad wà láyé ń sìn, bóyá Mohbad hùwà kan àbó gbégbèsè kan sìn, tó bá yẹ pé òun lè sọ pé fẹ́ tì mọ́lé, àní òkè ẹjọ́ ń jà lórí ọmọ ni. But kí ló kan bàbá Mohbad? Bàbá lòun jẹ́, òun kọ́ ni ọmọ tó bí ọmọ. Ẹ wá invite bàbá Mohbad sí station, ẹ wá fẹ́ tì mọ́lé. Ṣé kò ń ṣọwọ́ agbára nìyẹn? Ṣé yẹn gan tí ń fi àfihàn pé ejò lọ́wọ́ nú, nǹkan kan wá ń di ọ̀rọ̀ yẹn? Tẹ́ ẹ bá dé gbàgbé pé ìyá kan náà jáde nígbà kan tó sọ wípé tó bá jẹ́ wípé Saheed ló ní ọmọ, àwọn máa gbà á, torí pé kí ni Saheed confess fún mi pé òun bá sùn lóòótọ́, but àwọn ti ṣèwádìí, kò ń ṣe Saheed ló ní ọmọ. Ìyá yẹn sọ ń gbà yẹn, bóyá ìkànnà àwọn ìyá ọba náà ni, I don't know, pé tó bá jẹ́ wípé òun ló ní, àwọn máa gbà, kò sí nǹkan tó fi ń ṣèyàn. But ọ̀rọ̀ tó ti wá padà jáde ń sìn, ẹgbọ́n nǹkan tí woman yìí tó wá sọ, ó ti fi hàn pé woman yìí ẹni tó close mọ́ ọba dáadáa ni. Ìyá ìwá ní ọ̀rọ̀ yìí ló bí òun nú pé ọ̀tọ̀ níbi tá a sọ̀rọ̀ sí, ọ̀tọ̀ ní nǹkan tó o tún ń ṣe. If that should be the case, mo máa block ẹ, mi ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ìyá yìí ní láti 2023 lòun ti block ọba.
Ó ní up till now, láti 2023 tóun ti block ọba, òun ò bá ọba sọ̀rọ̀ mọ́. Ó ní káwọn èèyàn máa fojú wípé anti-justice lòun. Ó lóun support justice 24/7. Ó ní bóun dẹ̀ ṣe wà yìí, aluta continue, pé àwọn ṣe bẹ̀rẹ̀ ni. Ó ní kò sí owó tán ní kán dá lórí ọ̀rọ̀ justice for Mohbad tóun ò dá. Ó lóun bá wọn dá owó, àwọn jọ ń dá owó yẹn ni. Kẹ́ ẹ bá lè mọ̀ wípé òun ò kí ń ṣe anti-justice, òun ń fight fún justice ni. Ó ní aluta continue, pé n tó bá wà ń di ọ̀rọ̀ yìí, àjọ máa wá jáde ni. Ókè, gbogbo ibi tó wá ń wò mí, ẹ̀yin náà ẹ wá gbọ́ story ìyá yìí, kẹ́ ẹ wá relate ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ sẹ́yìn. Ẹ̀yin àgbàlẹ́pọ̀wé o, ẹ ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ẹ̀yin àgbà tó ń wò mí, ìta ni ò ti mọ̀ wípé eégún àtiró tó wọlé, òun lèèyàn àtiró tó jáde. Wọ́n ní kó sponsor DNA, onírárá kọ́ lọ ṣe. Tán bá ṣe tán, tí ò bá ti rí bó ṣe fẹ́, ìwà wa ṣe títí ẹ. The next thing, ó lọ arrest bàbá bàbá ọmọ, because Mohbad ní bàbá ọmọ, bàbá Mohbad ní bàbá bàbá ọmọ. Tí Yorùbá yé ẹ̀yin tètè, tí Yorùbá yé ẹ̀yin bí mo ṣe sọ, because tẹ́ ẹ bá gbọ́, ó lọ arrest bàbá bàbá ọmọ. Mohbad ní bàbá ọmọ tí gbogbo wa ń wò pé bàbá ọmọ ni. Bàbá tó bí Mohbad, òun ní bàbá bàbá ọmọ. So òun mo ṣe lòdì yẹn bẹ̀yẹn pé ẹ wá lọ kí bàbá bàbá ọmọ mọ́lẹ̀, ẹ fẹ́ lọ tì mọ́lé lórí wípé wọ́n ní kẹ́ ẹ lọ ṣèwádìí. Tó bá jẹ́ ọba dẹ̀ lówó, èyí ló fẹ́ ṣe DNA, ọba lówó. So ó fi hàn wípé wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó fi hàn wípé àwọn ló lọ́mọ, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ládé fẹ́ lọ tún ti bàbá Mohbad mọ́lé? Gbogbo ibi tó wò mí yìí, èrò ọkàn tèmi lè yàtọ̀ sí titi yín o. Ẹ lè fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section, but ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ tí ìyá yìí sọ. Ẹ gbọ́ bí ìyá yìí ṣe analyse ọ̀rọ̀ pé òun ṣe bá ọba sọ̀rọ̀, òun àtọba jọ ní conversation one on one, àwọn dẹ̀ jọ fi àdàgbà ètò rọ̀ sórí wípé ok, tó o bá lò ní sponsor DNA, tán bá ti ṣe tán, tó o bá ti rí pé kò kí ń ṣe bẹ́ẹ̀, o máa lọ ṣe títì ẹ náà. Kí ládé lọ arrest bàbá bàbá ọmọ? Ibẹ̀ yẹn lára ti fún mi pé there is something behind it, there is something hidden under the skeleton of cupboard. Òun ló wá ṣe ń dùn mí pé hey, tí ajere ọ̀rọ̀ yìí tó bá lọ padà sí mọ́ ọba lórí, bí mo ṣe máa ń sọ sẹ́yìn, tí mo dẹ̀ tún ṣe ń tún sọ, ah, àbí torí ẹ̀ náà ni ó ṣe difficult fún wa láti gba justice ni? Àbáṣírí nǹkan tí wọn ò fẹ́ kó tú náà lélẹ́yìí tí wọ́n ṣe ń block justice left and right, front and center. Now, for your information, Mr. Yomi ta rò pé bóyá táwọn kan sọ wípé ó sá lọ, ó ṣe gbá kan, Mr. Yomi is in UK now, and now ó ti ń kọ lẹ́tà sí gbogbo àwọn ibi tó ṣe rí kínní yìí. Tí àṣírí ọ̀rọ̀ yìí bá tú tán finally, ó máa dá ìtìjú bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà. I'm telling you. Kódà ó máa dá ìtìjú bá mi gan, tó rọ́ ọmọ Nàìjíríà ni mí. Ó máa dá ìtìjú bá gbogbo ojú tó ń wò mí, tó rọ́ ọmọ Nàìjíríà gbogbo ní gbogbo wa, pé a ò lè figure ẹni tó ṣekú pa Mohbad jáde tí outsider tán bá ṣẹ̀ṣẹ̀ ń bá wa dá sí. Torí nísìnyí, gbogbo ibi tí Mr. Yomi Fabiyi ń kọ ìwé lọ yín sìn, awareness ni o, awareness ni o. Tó bá fi di wípé ọ̀rọ̀ yìí bá fi lè dé CNN, tó bá fi lè wọ Al Jazeera, ṣe ti rí i pé ìtìjú ló jẹ́ fún gbogbo àwọn olórí olórí wa ní Naija, gbogbo àwọn agbófinró wa ní Naija? Ṣe rí i pé ìtìjú ló máa jẹ́ fún wọn pé ẹ figure out pẹ̀lú gbogbo adúrú evidence tá a rí, ẹ figure out ẹni tó ṣekú pa Mohbad, ẹ figure ẹ̀ jáde tì? Torí tó bá fi lè di pé ó ń dé CNN, ó ń dé Al Jazeera, ó ti di worldwide news. Bó tiẹ̀ ti lè jẹ́ pé worldwide ti gbọ́ náà already, but ìgbésẹ̀ tí Mr. Yomi Fabiyi ń gbé yìí sí, Tó bá lọ di wípé ó lọ wọnú news wọn, ló bá tán. Wẹ́ Mr. Yomi Fabiyi sọ nínú conversation wọn pé Ṣèyí Tinubu ó ti ránṣẹ́ pé àwọn, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ wípé kí Mr. Yomi Fabiyi kó ṣọ́ra, kí Mr. Yomi Fabiyi kó wà very careful. If not so, Ṣèyí Tinubu máa fẹ́ bribe, ó máa fẹ́ fún wọn lówó àbẹ̀tẹ́lẹ̀. Tí Mr. Yomi bá dẹ̀ kọ̀, tí ò bá gbà, ó tún ti di ọ̀tá, ó tún ti di ọ̀tá nìyẹn. Problem Nàìjíríà nìyẹn. Tó bá ti fún ẹ ní offer, tó bá ti reject ẹ, ó ti di enemy wọn. Tèmi dẹ̀ mọ̀ wípé Mr. Yomi ò ní gba offer yẹn. Àwọn èèyàn tí ẹ ti ń sọ́gun pé kí Mr. Yomi wà very very careful, wọ́n máa fẹ́ brainwash Mr. Yomi, wọ́n máa fẹ́ offer Mr. Yomi, wọ́n lè ní wọ́n máa fún ní post kó dá ìdá àwọn ọ̀rọ̀ yẹn. Tí Mr. Yomi bá ti lè accept, justice for Mohbad, ọwọ́ Ọlọ́run ló kù sí. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé gbogbo nǹkan tí Mr. Yomi Fabiyi ń ṣe náà, tó bá bọ́ sí náà, Ọlọ́run náà ni. Kò sí nǹkan tẹ́dá lè dà ṣe. Tọ́lọ́run bá sọ pé a máa rí bí you, anybody tó bá ń block ẹ̀, Ọlọ́run á mú kó lọ́nà. But àdúrà tèmi ni wípé èmi mọ̀nà pé Mr. Yomi Fabiyi yóò lè gba bribe, kò lè gbowó àbẹ̀tẹ́lẹ̀. But tí ò bá ti wá gbà mọ́ enemy, torí wọ́n ti ní àwọn enemy kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ already. Tó bá tún wá condemn offer, tó bá yẹ pé lótìtọ́ ni nǹkan tó fẹ́ ṣe nìyẹn o, torí a lè sọ pé bẹ́ẹ̀ ni, kó má jẹ́ bẹ́ẹ̀ ni o. A lè dé bẹ́ẹ̀ sìn kí Ṣèyí Tinubu wò pé, Yomi Fabiyi, kí ni nǹkan tó fẹ́ gangan? Kí báwo ló yẹ fẹ́ ká yẹ ṣe ọ̀rọ̀ yìí? Ah, kí Yomi Fabiyi sọ pé justice ni mo fẹ́, ẹni tó wà ń di ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ figure it out. Kí Ṣèyí Tinubu dẹ̀ sọ pé it is done. Ó possible bẹ́ẹ̀. But tí ò bá ti lọ bẹ́ẹ̀, tí ò bá ti lọ bẹ́ẹ̀, kẹ́ ẹ ti mọ̀ wípé the other way round òun ló lọ yẹn. Wọ́n dẹ̀ máa fẹ́ fi owó tẹ̀lé àbí ipò, wọ́n máa fẹ́ fi back ẹ̀. Tí Mr. Yomi bá dẹ̀ ti reject ẹ̀, ó ti dọ̀tá wọn nìyẹn, automatical enemy nìyẹn, whether we like it or not. So ẹ jẹ́ ká máa fi àdúrà ran Mr. Yomi Fabiyi lọ́wọ́. Information tí mo tún rí nìyẹn tí mo ní kí n sáré wá fún yín lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe. Ọ̀fẹ́ ni subscription, ọ̀fẹ́ ni comment, ọ̀fẹ́ ni like, wọn kì í jáwó lórí ẹ̀. Ẹ subscribe. Ẹ̀yin náà wá dúró àwọn èèyàn tó ti subscribe now. Ẹ̀yin náà ẹ subscribe kájọ máa jìgbádùn ètò yìí lọ. Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Information tí mo tún rí nìyẹn tí mo ní mi ò ní fi dá ẹ̀yin olólùfẹ́ mi lágara, máa mú wá fún yín. Tí n bá tún rí any information, any, tí n bá sọ fún yín pé any, kò ń ṣe lórí ti Mohbad nìkan, any information tí n bá ti rí wípé ó máa wúlò fún ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Ire o.